Jọ́sí rédíò jù wọ́n lọ. Àwọn làgbà, ẹ má yiri ẹ̀ wò. Jọ́sí rédíò jù wọ́n lọ. Àní àtàwọn yọ ẹ jù wọ́n lọ sẹ́. Jọ́sí rédíò jù wọ́n lọ. Houston, Texas la fi kalẹ̀ sí. Jọ́sí rédíò ibẹ̀ lọ́wọ́. Yétúndé Ẹ̀sán ló ní kí ẹ máa gbọ́. Jọ́sí rédíò jù wọ́n lọ.
Àgbẹ̀ àgbẹ̀ ń lomi òkun tó rò ń lo lórí omi, àbùbù tẹ́ ń lomi ọ̀sà tó rò ń lo lórí odò. Jọ̀bí FM rédíò tá a gbọ́n wá sí Houston, Texas, àgbà òjẹ̀ tí ò láfiwé, rédíò tó ń sọ̀ròyìn òdodo lẹ́kùnrẹ́rẹ́, aṣíwájú níbi ká ṣètò tó lárinrin, ká gbẹ́sẹ̀ àtẹ̀dé Yorùbá lárugẹ, ká polongo ẹ̀sìn láì fèsì kan, ká bá ní polówó ọjà kájọ bugbàjẹ́. Jọ̀bí FM rédíò náà ni òkè téńté tábìlì ńlá wà. Ó yá, ẹ máa gbé wa nìṣó, àní jábọ́.
Maranatha Tours Incorporated presents Holy Land Walk with Jesus in His Land. This January, we are providing you with a deeper understanding of scriptures through unforgettable experience of joy. We will be visiting Tel Aviv, the largest city in Israel, boat ride on the Sea of Galilee, Capernaum, Tabgha, the Mount of Beatitudes, Magdala, one of the oldest synagogues, home of Mary Magdalene, River Jordan, where we will have the opportunity of being baptized, Cana of Galilee, where Jesus performed his first miracle, Mount of Precipice, Mount Carmel, site of Elijah's confrontation with the prophets of Baal. Cable car ride to Masada, the Dead Sea, which is 1,300 feet below sea level, the Dead Sea Scrolls site, Jericho, the world's oldest city, the Mount of Temptation, Gethsemane, Upper Room, Tomb of King David, Zion Gate, Rachel's Tomb, Church of the Nativity, the Manger, Dome of the Rock, the Al-Aqsa Mosque, Temple Mount, Pools of Bethesda, Pilate's Judgment Hall, the Way of the Cross, Mount Zion, the Garden Tomb, and lots more. We will also have an opportunity of a group photograph overlooking Jerusalem. Date September 17th to 24th, 2019. Amount $2,999 from New York. All taxes and tips included. Registration must be done before April 20th, 2019. Amount $500. And full payment must be made before July 20th, 2019. Group number for payment is 190901. For further information, please contact Pastor Sarah Johnson on 951-440-6682 or Pastor Janet Omoyeni on 615-500-8351. Email sarahjohnson@yahoo.com or yennyjane@yahoo.com. Join us on this life-changing tour.
Àtìlẹ́yìn ojúmọ́ ti ní òyìnbó lógo. Àtìlẹ́yìn ojúmọ́ ti ní òyìnbó.
Kérúbù and Seraphim Movement Church, Ayọ̀ ní o, Testimony Ministries, Sábó Okoba Kingsland District ló ń pè wá pé káwá sáàdì Ọlọ́run bá tí kì í dójú tì ní. Nítorí tí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Pẹ́nikẹ́ni tó bá gbàgbọ́ kì yóò ṣègbé, ṣùgbọ́n kó lè níyà nípẹ̀kun. Ọlọ́run Mósè Orímọládé ń bẹ síbẹ̀, kò dáwọ́ iṣẹ́ dúró. Testimony Ministry ló ń sọ pé ogun ìdílé, agbára Jésù ká. Àmúbọ̀ ọkọ, àmúbọ̀ aya, àmúbọ̀ iṣẹ́, promise and faith, agbára Jésù ká. Olóyún ọjọ́ pípẹ́, ẹni tó ń wojú Olúwa fọ́mọ, agbára Jésù ká. Àìsàn ni wọ́n fi dáwọ́ gúnlẹ̀, ká máa ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ lírí. Jáì! Ó ti pẹ́ tí wọ́n ti ń wáwé ìgbélú. Ìwọ ti há ló mọ́kàn rẹ, sàárẹ̀ wá ń gbomi jẹ́ lójú rẹ. Máa bọ̀ wá tẹ́rí gbàdúrà kó o ṣe bye bye to problems. Ó yá, tètè wá bọ́lọ́run pàdé nínú ìjọ tó rà àánú gbà, Kérúbù and Seraphim Movement Church, Ayọ̀ ní o, Testimony Ministries, Sábò Okoba Kingsland District. Báyìí ni àwọn ètò ìsìn wá ṣe lọ lọ́jọ́ Sunday, 10 a.m. to 11 a.m. ní Sunday school ń wáyé. Thanksgiving service sì máa bẹ̀rẹ̀ láago 11 òwúrọ̀, 11 a.m. Tó bá dé Wednesday, Shiloh service máa ń wáyé aago 7 àṣálẹ́ sago 9 alẹ́, 7 p.m. to 9 p.m. Covenant prayer meeting ló máa ń wáyé lọ́jọ́ Thursday, aago 7 àṣálẹ́ sago 9 alẹ́, 7 p.m. to 9 p.m. Vigil service, ìyẹn ìṣòro tógun ti máa ń ṣẹ́ tíde ti ń já, ló máa ń wáyé lọ́jọ́ Friday àkọ́kọ́ nínú oṣù, first Friday of the month, aago 10 alẹ́ sago 1 òru, 10 p.m. to 1 a.m. Tó bá wá dàgò 6 ìdájí, 6 a.m. lọ́jọ́ Saturday, Good Morning Jesus prayer meeting nìyẹn máa ń bá dé. Sunday àkọ́kọ́ nínú oṣù, first Sunday of the month, protection service máa ń gbéra sọ láago 12 ọ̀sán, 12 noon. Paríparí ẹ̀, Sunday kẹta nínú oṣù, third Sunday of every month, òun ni prophetic declaration máa ń wáyé tá a pè ní Seven Powers of Creation, bẹ̀rẹ̀ látago 12 ọ̀sán, 12 noon. Ó yá, kí ló tún dúró dè? Ìwọ náà máa bọ̀ wá fira rẹ sábẹ́ àbò olùgbàlà, kó o darapọ̀ mọ́ ọ̀gọ̀rọ̀ ènìyàn tó ń jàǹfààní Olúwa nípasẹ̀ Kristi Jésù, ọmọ aládé àlàáfíà, nínú ìjọ Kérúbù and Seraphim Movement Church, Ayọ̀ ní o, Testimony Ministry, Sábò Okoba Kingsland District, tọ́lọ́run gbé kalẹ̀ sí 3505 South Dori Asford Grand Plaza, Suite 245/250, Houston, Texas 77082. Àwọn nọ́mbà wọ̀nyí lẹ lè pè sí fún ẹ̀bẹ̀ àdúrà tàbí counseling. Special Apostle Prophet Victor Rotimi Akínsòwòtọ́ tí wọ́n jẹ́ church leader àti pastor in charge, 832-881-6424. Special Mother in Israel Prophetess M. Akínsòwòtọ́, 832-258-0152. Ẹ tún lè pe Most Senior Apostle Prophet Sunday Adams, 301-383-5684. Nínú ìjọ Kérúbù and Seraphim Movement Church Testimony Ministries, lórúkọ Jésù, ayọ̀ ní tiwa.
Àtìlẹ́yìn tó túmọ̀ sí òyìnbó.
Obìnrin ni mí, mo pé lọ́lá. Obìnrin ni mí, má rìn má ṣoge, má rìn pẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn, má tún ṣọ́ka gẹ́ngẹ́. Èmi lolùrànlọ́wọ́ ọkọ èmi. Èmi láńgẹ́lì ọmọ Ẹlẹ́dùmarè ló mọ̀ mí. Èmi nìyá bọ́ wá ẹ̀kẹ́ mi. Mo fi gbogbo ara ṣẹwà, ẹlẹ́dàá mo dúpẹ́. Kò sáṣìṣe ní ṣẹ̀dá ẹ bá mi yọ̀. Obìnrin ni mí, mo pé lọ́lá, ọlá mi pé, máa rìn, máa ṣoge, máa tún ṣàgẹ́gẹ́. Èmi lolùrànlọ́wọ́ ọkọ èmi. Láńgẹ́lì, èmi láńgẹ́lì ọmọ Ẹlẹ́dùmarè ló mọ̀ mí. Èmi nìyá bọ́ wá ẹ̀kẹ́ mi. Mo fi gbogbo ara ṣẹwà, ẹlẹ́dàá mo dúpẹ́. Kò sáṣìṣe níṣẹ̀dá mi, ẹ bá mi yọ̀. Ẹni tó mọ̀ mí, ẹlẹ́dàá mi, àjíkẹ́ àjíyìn ó ṣe é. Ẹlẹ́dùà mo gbóṣùbà, mo yíká ọ̀tún, mo yí tòsì, toró dá mi lábọ̀. Ọwọ́ ẹ̀rọ ni mo bá wá, ìtura mo jẹ́ fáyé. Látòrí mi dé kan ẹsẹ̀, Adéṣẹwà gan ni mí. Áńgẹ́lì orí ilẹ̀ ló fi mí ṣe, mo dúpẹ́. Ìyá ọba, ìyá ìjòyè, èmi náà lólùtọ́jú. Adùn ayé ni mo jẹ́ o, ẹ bá mi yọ̀. Obìnrin, obìnrin mi, mo pé lọ́lá, mo pé, mo pé lọ́lá mi. Máa rìn, máa ṣoge, máa rìn pẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún ṣapá gẹ́ngẹ́. Èmi lolùrànlọ́wọ́ ọkọ èmi. Èmi láńgẹ́lì, èmi láńgẹ́lì ọmọ Ẹlẹ́dùmarè ló mọ̀ mí o. Èmi nìyá bọ́ wá ẹ̀ẹ́dẹ́ mi o. Mo fi gbogbo ara ṣẹwà, ẹlẹ́dàá mo dúpẹ́. Kò sáṣìṣe níṣẹ̀dá mi, ẹ bá mi yọ̀. Mo yàtọ̀ gédéǹgbé, èmi gangan lèmi o. Mo yàtọ̀ gédéǹgbé, èmi gangan lèmi o. Ìṣẹ̀dá mi yàtọ̀, mi ò ní fẹ́ lomi ṣe ra mi. Mo ní ẹwà.
Ìṣẹ̀dá mi yàtọ̀, mi ò ní fẹ́ lòmíì ṣe mí. Obìnrin ni mí, mo pé lọ́lá. Ẹ rí, inú mi dùn pé mo jẹ́ obìnrin. Èyí ni pé àwa obìnrin, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká máa fẹ́ra wa yangàn, nítorí pé àwa ni ìyá orílẹ̀-èdè. Àwa là ń bọ́kùnrin, àwa là ń bóbìnrin. Ọlọ́run náà ni, kì í ṣe àwa náà. Ẹ máa kú déédéé ìwòyí o, ẹ̀yin ènìyàn wa ní gbogbo tí ẹ ti ń gbọ́ wa ní wákàtí yìí. Ìbà fún Ọlọ́run lọ́jọ́ èní, ọba kan náà lánàá, ọba kan náà lónìí, ọba kan náà títí ayé. Àrí ìró àlá, àdàgbà má pààrọ̀ oyè, ọba tó lohun gbogbo lódùlódù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkọjá ewé yìí, ewé ètò yìí rèé, nítorí pé a sọ lánàá pé kẹ́ ẹ pàdé èmi ọmọ yín, olólùfẹ́ yín, Ọmọọba Jokceebe, lórí ojúṣe àwa obìnrin. Àwa obìnrin, a mọ̀ pé èèyàn pàtàkì la jẹ́ ní àwùjọ, ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká tún fi ẹsẹ̀ rajó díẹ̀ ná. Ẹ jẹ́ ká gbọ́ orin tí ìyá wa Ṣọlá Allyson tí ó kọ nípa àwa obìnrin. Mò ń bọ̀ ná, mi tí ì dé.
Àjíkẹ́ àjíyìn ó ṣe é.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo jẹ́ obìnrin, ìṣẹ̀dá mi yàtọ̀, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí, èmi gangan lèmi. Ẹ̀yin obìnrin ẹgbẹ́ mi tí ẹ̀ ń gbọ́ mi ní wákàtí yìí, a kú dédé wòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi ní wákàtí yìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín náà ni, Ọmọọba Jokes B. Mo ní ìṣẹ̀dá mi yàtọ̀ bí ìṣẹ̀dá gbogbo àwọn obìnrin bá ṣe yàtọ̀. Ẹ mọ̀ pé àwa náà ni ìyá ọba, àwa nìyá àjòyè, àwa nìyá gọ́vnà, àwa nìyá pírẹ́sídẹ̀ǹtì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ ẹ̀rọ̀ làwa bá wá sáyé, àwa obìnrin. Ẹ rí i pé gbogbo nǹkan tiwa ó máa ń rọ̀ ni, kì í ṣe gidi girigirigiri. Bọ́lọ́run ṣe dá wa náà nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ètò yìí a pè ní ojúṣe àwa obìnrin. Kí ni àwọn ohun tí a fẹ́ máa gbé yẹ̀wò nínú ojúṣe àwa obìnrin? Gbogbo wa la mọ̀ pé ipò àwa obìnrin ní àwùjọ, ipò ńlá gidi gan ni. Ta ló fẹ́ sọ pé ti obìnrin, ta ló fẹ́ sọ pé báwo ni tobìnrin ṣe jẹ́? Nítorí pé àwa gangan nìyá wọn, àwa gangan la bí wọn. Ẹ sì mọ̀ pé àwa obìnrin gangan, wọ́n bá sọ pé sì pé ká gbàdúrà pé kọ́kùnrin sọ pé kọ́lọ́run yọ ọ̀rọ̀ obìnrin kúrò ní ayé òun, kò sẹ́ni tó lè gbàdúrà àdúrà bẹ́ẹ̀. Nítorí pé a mọ̀ pé àwa obìnrin a ṣe kókó gidi gan ni. Bá a ṣe jẹ́ ìyá lọ́dọ̀ ọmọ, la ṣe jẹ́ ìyá fún àwọn ọkọ, a jẹ́ ìyá fún wọn, a jẹ́ ìyàwó wọn, a jẹ́ ìyá wọn, a jẹ́ oríṣiríṣi orúkọ la lè pera wa fún wọn. Nínú àwùjọ àwa obìnrin, ipò tá à ń kó kì í ṣe ipò kékeré. Tá bá tún wò nínú ìjọ Ọlọ́run, ipò kékeré kọ́ ni ipò obìnrin. Tí obìnrin ò bá sí ní ìjọ, tá bá tẹ̀ wá wo ìjọ Ọlọ́run, obìnrin ló ń pọ̀ jù. Mélòó lọkùnrin níbẹ̀? Nítorí pé ipò àwọn obìnrin kò ń ṣe ipò tí ó ṣe é fi ọwọ́ rọ́ sẹ́yìn. Òun la ṣe sọ pé a pè ètò yìí ní ojúṣe àwa obìnrin. A ní gẹ́gẹ́ bí obìnrin, a rí pé nígbà tí Ọlọ́run gan tó dá Ádámù, ó rí pé kò lè dá nìkan ṣoṣo wà tí ò bá sí ìrànlọ́wọ́ obìnrin. Òun ni Ọlọ́run ṣe fi àwa tó fi mọ̀ọ́mọ̀ sọ pé ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká dá, ká mú egungun nínú egungun ọkùnrin, ká yọ obìnrin lára ẹ̀ kó lè jẹ́ olùrànlọ́wọ́ fún un. Òun Ọlọ́run fi dá àwa obìnrin tó fi yọ wá gẹ́gẹ́ ìhà ọkùnrin gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Ṣé wá rí i pé ipò àwa obìnrin ó ṣe pàtàkì. Ọlọ́run fi wá ṣe olùrànlọ́wọ́ fún ọkùnrin. Ọlọ́run tún fi wá ṣe ìyá fún àwọn ọmọ wa tó jẹ́ pé a ní láti máa kọ́ wọn sọ́nà gbogbo bí wọ́n ṣe máa rìn. Ọlọ́run gbogbo ẹ̀ náà ni a máa máa sọ lórí ètò yìí. Tá bá tẹ̀ wá rí nígbà tá bá máa tí àwọn obìnrin gan, tá bá lóyún, tá bá rí i pé ọ̀nà tí a bá wò ó, a rí i pé láti inú gangan la ti máa mọrú ọmọ tó ń bọ̀ sáyé. Tọ́mọ bá ti ń ṣe kìtìkìtì tó ń sáré gbùrùgbùrùgbùrù tó ń gbá wa lẹ́sẹ̀ nínú wa ní, à, ọmọkùnrin ló ń bọ̀ yìí, kí ló dé láti inú ló tẹ̀ ti yà pátá, bó ṣe ń gbá mi lẹ́sẹ̀, tí bá yí sí bàyá gbá mi lẹ́sẹ̀, á gbá mi lẹ́sẹ̀ bí ẹni tó ń gbá bọ́ọ̀lù nínú. Ṣùgbọ́n bá jẹ́ póbìnrin ni, a rí i pé ọwọ́ ẹ̀rọ ló máa ń bá wáyé, ọkàn máa mọ̀ọ́mọ̀, á kàn máa yí kéékèèké, mí gan máa wò ó, ẹ máa fọ́ tẹ̀ ni pé ṣé nǹkan kan ò ṣe ṣáṣọ́mọ yìí ṣì ń, ṣó sì ń mí, ṣó sì ń ṣe tẹ́rù máa bà wá ń gbà mí, nítorí pé a rí i pé ọwọ́ ẹ̀rọ òun làwa obìnrin la máa ń bá wá sí ayé. Àwa obìnrin gbogbo tá fẹ́ máa sọ lórí ètò yìí, òun náà nìyẹn. A fẹ́ máa gbé yẹ̀wò pé kí ni ojúṣe àwa obìnrin, bóyá ní àárín nínú ọ̀dẹ̀dẹ̀ ọkọ wa ni, láyé àwọn ọkùnrin, láyé àwọn obìnrin, ní àwùjọ, nínú ìdílé ọkọ wa ni, nínú àwùjọ, nínú ìjọ Ọlọ́run tí a wà, tí Ọlọ́run kà wá mọ́ ni. A fẹ́ máa wo gbogbo ojúṣe wa tó yẹ kí a máa ṣe. Ṣùgbọ́n kò ń ṣe èmi nìkan ṣùgbọ́n máa ṣe, gbogbo wa la jọ máa ṣe, gbogbo àwọn obìnrin la jọ máa ṣe. Nítorí pé gbogbo wa náà nígbà míì wọ́n ní igi kan kò lè dá igbó ṣe. Ẹ̀yin náà ẹ máa ràn mí lọ́wọ́ tí a bá ti ń sọ bí gbogbo ẹ̀, bí ojúṣe wa ṣe jẹ́. A máa fi gbà míì tá a bá ráwòrán míì tó jẹ́ pé ó lè ràn wá lọ́wọ́, a máa gbé wá. Ẹ̀yin náà máa wò ó, ẹ máa rí i bóyá ìtí èèyàn kan ṣe tó kù díẹ̀ káàtó ni o, bóyá ìtí èèyàn kan ṣe tó dáa ni o, àwa náà á wò ó. Ìtọ́ sọ pé ilé náà la kúkú ti máa ń kó ẹ̀ṣọ́ ròde. A máa rí gbogbo ẹ̀ fúnra wa nítorí pé ọmọ, tá bá rí ọmọ tí ọba kọ́, ọmọ tó bá gbẹ̀kọ́ dáadáa, Tó hùwà tí ó bá yọ tó ṣe é yangàn láwùjọ, àwọn bàbá wa sọ pé, "That is my son, that is my daughter." Wọ́n ní ọmọ tó bá da, tó bá perégedé, òun ní ti bàbá ẹ̀. Èyí tó bá kù díẹ̀ káàtó, àwa obìnrin la ní. Á náà rí bó ṣe jọ ìyá ẹ̀, ìyá ẹ̀ náà ló fi ìwà burúkú yẹn jọ. Ó ti fi wọ́n pé ojúṣe wa ó ti mẹ́hẹ nìyẹn. Tí ojúṣe wa bá péye dáadáa, ó di dandan tí àwọn ọkùnrin bá ń fi ọmọ yangàn pé, "Ah, that is my son." Ó yẹ káwọn obìnrin náà máa sọ wípé èmi ni mo bí, èmi ló jọ. A rí i pé nínú àwa, inú wa gan á dùn pé ọmọ tó tinú wa jáde, ọmọ ọlọ́lá ni. Torí pa sọ náà pé bọ́n ṣe bí ìbí ò yàtọ̀ síbí, bá ṣe bẹ́rù la ṣe bọ́mọ, bá ṣe bí president tàbí governor, bákan náà la ṣe bí gbogbo ọmọ, kò sí tó yàtọ̀. Ṣùgbọ́n bí àwọn bá ṣe fẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa kó rí, ojúṣe pàtàkì òun ló jẹ́ fún àwọn obìnrin. Bá ṣe fẹ́ kí ibùjókòó wa kí ó rí, bá ṣe fẹ́ jókòó síbẹ̀ ká fẹ̀yìntì pé a ti gbé àga, a ti gbé àga wá, a ò sì fẹ́ kí nǹkan ṣí wa nídìí. Àwa náà la máa ṣe fúnra wa, kò ń ṣe ẹlòmíràn. Bá ṣe fẹ́ kí ibùjókòó wa rí gangan, àwa la máa mọ bó ṣe rí. Bóyá nípa bá ṣe ń ṣe nílé ọkọ wa ni, kì í ṣe pọ́kọ nìkan ṣe la fẹ́, bóyá bá ṣe ṣe lọ́dọ̀ àwọn òbí ọkọ wa nínú àárín ìdílé wọn, bá ṣe ń ṣe. Obìnrin míì gan, àwọn ọkùnrin máa ń sọ àwọn nílé ibòmíì, ẹ wò, kò sí nǹkan tọkùnrin yẹn lè ṣe láyé wọn á ní, "Ah, ìyá alágbájá ò jẹ́ bẹ́ẹ̀. Ah, Ọlọ́run wò, ìyá alágbájá, ah, obìnrin ni, obìnrin tó fi ń ṣàdúrà fún obìnrin ni." Wọ́n á dẹ̀ máa ṣàdúrà fún obìnrin yẹn tó jẹ́ pé tẹ́yìn náà bá ń gbọ́gàn, ẹ máa wò pé, "Ah, obìnrin yìí da." Kò wá sí nǹkan tí wọ́n lè ṣe nínú ilé ọkọ yẹn tán báyìí tí ì pé obìnrin yẹn síbẹ̀, wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn ò tí ì pé. Wọ́n máa béèrè pé ìyá alágbájá ńkọ́, kò tí ì sí mi báyìí. Mo jẹ́rìí ẹ, obìnrin bí ọkùnrin. Ah, Ọlọ́run máa kẹ́ o. Tí nǹkan bá wá ṣe irú obìnrin bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn á dìde, wọn á ní, "Obìnrin yìí, Ọlọ́run má jẹ́ kí í ṣe èèyàn bẹ́ẹ̀. Obìnrin yìí da tó jẹ́ pé ẹni tó ṣe fi yangàn láwùjọ ni." Ìyẹn fi wọ́n pé ojúṣe wa a ṣe gẹ́gẹ́ bí obìnrin. Gbogbo ohun tá a sọ pé a fẹ́ máa gbé yẹ̀wò ní inú ètò yìí, òun nìyí. A sọ pé ojúṣe àwa obìnrin, nítorí pé ní àwùjọ, ipa ńlá gidi ni àwa obìnrin, ipa ńlá gidi là ń kó, ipa gidi ni. Mo rántí ìgbà tí mo wà ní ilé ìwé, a máa ń kọ orin kan wá nínú àwọn poem òyìnbó wa. Wọ́n á ní, "My mother who sat and watched my infant head when sleeping on my cradle bed and tears of sweet affection shed, my mother." Ṣe pé àwọn ọkùnrin tẹ̀ máa ń jowú wá ní gbogbo nǹkan orin obìnrin ló wà fún. Àwọn obìnrin ṣáá la ní gbogbo obìnrin. Ọkùnrin kan sọ lẹ́gbẹ̀ẹ́ mi jọ kan ní orí òkú náà mọ̀ fọkùnrin, wọn ò mọ tóbìnrin gbogbo ẹ̀. Tó bá ń ṣe ayẹyẹ ìgbéyàwó, wọn á ní obìnrin rere láwa o, obìnrin rere láwa o, àwa ń tọ́jú ọkọ wa, àwa ń ṣìkẹ́ ọmọ wa o, obìnrin rere láwa. Ṣe rí i pé obìnrin náà kọ, wọn wá ní dárúkọ pé ọkùnrin rere láwa, àwa bàbá kínní kan, obìnrin náà ní gbogbo ẹ̀. Ẹ rí i pé gbogbo nǹkan náà obìnrin, obìnrin náà ni là ń gbọ́. Ẹ mò ń bọ̀, mi ò tí ì dé o. Ẹ jẹ́ ká tún gbọ́ orin tí ìyá wa Alison tí wọ́n kọ tó wú mi lórí gidi nípa àwa obìnrin. Mò ń bọ̀ náà.
Adùn ayé ni mo jẹ́ o, ẹ bá mi yọ̀. Obìnrin, obìnrin mi, mo pé lọ́lá, mo pé lọ́lá. Máa ṣoge, máa rí bẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́, máa tún ṣapá gẹ́gẹ́. Èmi lolùrànlọ́wọ́ ọkọ ẹ̀. Èmi láńgẹ́lì, èmi láńgẹ́lì ọkọ ẹ̀. Máa rọ̀ lọ́mọ mi o. Èmi nìyá bọ́ wá ẹgbẹ́ mi o. Mo fi gbogbo ara ṣe wá ẹlẹ́dàá mo dúpẹ́.
Ah, ẹ ṣé ìyá wa Ṣọlá Allyson. Orin yẹn ó dùn mọ́ mi gidi gan ni. Ṣe rí i pé àwa obìnrin, ṣe rí i pé ìṣẹ̀dá wa yàtọ̀ gédéǹgbé. Tí a bá tẹ̀ wá wò, tá a bá múra gbà mí báyìí, ìmúra wa gan fi wọ̀n póbìnrin ni wá, nítorí pé àwọn ọkùnrin kò sí gbogbo bọ́n ṣe lè kọ́ agbádá sọ́rùn, kọ́ kó gbogbo ẹ̀ kan ṣe gbogbo ẹ̀ náà. Ẹ máa ń sọ náà, bá bá tẹ̀ bẹ́ ọmọkùnrin bá bóbìnrin, tẹ bá fi 30,000 raṣọ ọkùnrin, tẹ fi 1,000 péré raṣọ obìnrin, nígbà tẹ bá fi múra gbogbo, tẹ kó tíríkẹ́ẹ̀tì, tẹ kó gbogbo ẹ̀ sí tán, in fact àwọn èèyàn máa rò pé ẹ ti ra gbogbo, ẹ ti ná gbogbo owó tán ni, nítorí pé ìmúra máa ń wọ̀n lára àwọn obìnrin yàtọ̀ sí ọkùnrin. Kì í ṣe pé ọkùnrin a sọ pé báwo ni tiwọn ṣe jẹ́ bọ̀kọ́ tá fẹ́ máa sọ lórí ètò yìí ni pé Ọlọ́run dá àwa obìnrin ajẹ́ni tí ó pé láwùjọ, tó jẹ́ pé wọ́n sá ní ìyá ni wúrà, ṣe pé ìyá ni wúrà. Láìpẹ́ ìgan la ṣe àyájọ́ àwa obìnrin ní gbogbo àgbáyé. Ṣe rí i pé àwa obìnrin, gbogbo táwa obìnrin bá wà, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa, nítorí pé Ọlọ́run dá wa, ó dá wa pé. A ní arìn gbẹ̀rẹ̀ bí ẹni tẹ́gbẹ̀ẹ́ ń dùn, ẹgbẹ́ ò dùn mí, ẹni tí mi fẹ́ kí mi kún fẹ́ kí. Ṣe mọ̀ pé àwa náà mọra wa pé nínú tológe dé, nínú gbogbo ẹ̀ náà, a máa fi ń wuyì láwùjọ, nínú ẹgbẹ́, nínú ìjọ, ní gbogbo ẹ̀, a máa fi ń wuyì. Tóbìnrin mi bá múra tábàyà ní à ẹ̀ẹ́dọ́bìnrin yẹn, Ọlọ́run ti dá a tán, Ọlọ́run dá wa tán, Ọlọ́run dá wa pé, Ọlọ́run dá wa yẹ. Ẹ̀rọ ọkùnrin pàápàá náà bá ra àwọn kan àgbà mi àní baby, nítorí pé lọ́dọ̀ wa náà baby ṣì ni wọ́n, nítorí pé gbogbo wa bá ṣe ń tọ́jú wọn, à ń ṣe ń jẹ fún wọn, à ń tọ́jú wọn. Èrè obìnrin ọkùnrin bá dé báyìí, gbé bàtà, jẹ́ kí n bá yín kó bàtà yín wọnú ilé. Torí ọkùnrin bá ti dé báyìí, ó lè sùn pẹ̀lú bàtà pàápàá. Àwa náà ni àwa obìnrin náà la máa bẹ̀rẹ̀ sí ṣojúṣe wa pé aṣáfẹ́ rí i pé káwọn èèyàn mọ̀ pé ààyè obìnrin ò yọ sílẹ̀ nínú ilé. Tó bá lè jọba kanlẹ̀kùn, tó ṣílẹ̀kùn, tó bá bá dáàdì tó mú bẹ́ẹ̀ bàtà tán gbé sórí iṣẹ́, àwọn mọ̀ pé ẹ àṣojúṣe wa nìyẹn. Ṣùgbọ́n gbogbo tá fẹ́ máa sọ náà nìyí pé tó máa jẹ́ káwọn èèyàn máa rí i pé ojúṣe wa ó ń farahàn nínú ilé ọkọ wa, lórí àwọn ọmọ wa gan kọ́. Tí àwọn èèyàn bá rí wọn níta, wọ́n gbọ́dọ̀ máa rí i pé ojúṣe àwa obìnrin ó ń fi ara wọn. Tẹ́ bá rí ọmọ, a ṣẹ̀ṣẹ̀ máa mẹ́yẹ bọ̀ lápò ni o, nítorí pé a máa máa là á ní kọ̀ọ̀kan. Ṣùgbọ́n lénìí, nítorí pé ó jẹ́ àkọ́jẹ́ ewé, àkọ́kọ́ fẹ́ sọ gbogbo àwọn nǹkan tá a máa máa gbé yẹ̀wò nínú ẹ̀. Nítorí pé nígbà mìíràn tẹ́ bá rí ọmọ míì níta tó bá lọ sílé ìwé tí gbogbo aṣọ ẹ̀ fàya, táṣọ fàya, tó dẹ̀ kúrò nílé lábẹ́ òbí, ẹ mọ̀ pé bàbá wọn á ní bàbá bàbá gbogbogbò, ìtawọ̀ obìnrin bá bí òun ni tiwa. Ẹ jẹ́ ká mọ̀ pé kò sí ìyá mi, bàbá mi ń gbéyàwó ni mo máa ń gbọ́, èmi ò gbọ́ ìyá mi ń lọlé ọkọ. Nítorí ohun tí ó dùn gbọ́ ni ọkùnrin àtẹ́tì àti ráwọn ọkùnrin 80 tó ń fẹ́yàwó, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Á tún bímọ pàápàá. Mo ti rí àìmọye bàbá 70 tó bímọ tó ṣẹ̀ṣẹ̀ ní kókó lọ́wọ́, àìmọye bàbá 80 tó ṣẹ̀ṣẹ̀ tún bíbejì. Ṣùgbọ́n tẹ bá wá, bàbá wá rí ìyá 80 tó bí ṣẹ̀ṣẹ̀ bímọ, ṣe mọ̀ pé ìyẹn ti ní ọwọ́ kan nǹkan nú, bóyá ṣe mọ̀ pé lóòótọ́ kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run dá ìyá wa Anna ló, ó dá ìyá wa Sarah lóhùn lọ́jọ́ ogbó, òun náà kúkú bí Isaac. Sọ nǹkan tó Ọlọ́run ò lè ṣe, bóyá ẹnìyẹn jẹ́ ẹni tó jẹ́ pé ó ti ń wọ́ ọmọ tipẹ́ tọ́lọ́run sì ṣí nínú, ó di dandan. Ṣùgbọ́n a mọ̀ pé nǹkan tá à ń sọ ni pé àwa obìnrin kì í ṣe ipa kékeré ló yẹ ká máa kó. Ojúṣe wa, ojúṣe ńlá gidi gan-an ni. Wọ́n sì sọ pé kékeré gbàpá ni ìmàlẹ́ tí ń kọ́ ọmọ ẹ̀ ní aṣọ. Tá bá tẹ̀ tí bí àwọn ọmọ wa báyìí, àpáàpá tó jẹ́ pé obìnrin, a ti mọ̀ pé láti kékeré báyìí láti máa jẹ́ kán mọ ojúṣe wọn pé obìnrin ni ẹ́ o, ìyá gidi ni ẹ́ o. Tó bá fẹ́ máa fi rẹ̀ wọ́kùnrin, á ti máa máa sọ fún un pé ṣòro àwọn ọkùnrin yìí, wọ́n máa gbóbìnrin sílé ni o. Bó bá rí, bó bá gbé kan lé, bó bá dé, ó lè tí dànù, kó tún wá ìtìtẹ̀ bàbá tiẹ̀ mú. Ìwọ obìnrin, ìwà tó gbọ́dọ̀ máa wù rèé o. Bó ṣe máa ṣe nìyí. Láti kékeré báyìí láti máa tọ́ wọn sọ́nà. Bóyá ó jókòó tó fẹ́ tó jókòó tó ṣíra lẹ̀, Láti ọmọ ọdún kan gan tó jókòó tí ò wọṣọ, ọmọ ọdún, ọmọ kékeré ni tí ò wọṣọ, ẹ àwọn abásáyé wọṣọ fún. No, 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 no. Ẹ you have to put on your dress. Obìnrin ni ẹ, ó yẹ kó wọṣọ ẹ, ó yẹ kó ṣe báyìí. Ó ti di dandan pé àwọn máa tọ́ wọn sọ́nà pé obìnrin ni wọ́n, ojúṣe wọn kì í ṣe ojúṣe kékeré, kán lè jẹ́ èèyàn ńlá, kán lè fọkàn wa balẹ̀ lọ́jọ́ iwájú. Nítorí pé bó ṣe wù kó rí ọkùnrin, obìnrin kan náà máa fẹ́. Ó da, ìwà wọn da, ìwà wọn ò da. Àwọn obìnrin míì a máa ń wò pé wo ṣáà jẹ́ kí n fẹ́, màá, èmi náà ni mo máa tún un ṣe. Ó da kò da, bí n ṣe fẹ́ kó rí, èmi ni máa tọ́ sọ́nà. Bí n ṣe fẹ́ kó rí, á sì rí bó ṣe fẹ́ kó rí. Ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa share program yìí. Ẹ jẹ́ kó kan ará ilé, kó kan ará oko, nítorí pé a máa gbádùn ara wa gidi gan ni. A máa jẹ́, a mọ̀ pé ó máa tún ọ̀pọ̀lọpọ̀ ilé, ó máa tún ọ̀pọ̀lọpọ̀ ilé tò ní agbára Ọlọ́run. Nítorí pé gbogbo àwọn obìnrin tó jẹ́ pé bóyá a rí i pé a ò ṣe ojúṣe wa tẹ́lẹ̀ bó ṣe yẹ ká ṣe máa ṣe. Nípa ètò yìí, a máa rí gbogbo ohun tó jẹ́ pé ó mẹ́hẹ díẹ̀ nínú ìgbéyàwó wa tó jẹ́ pé ó fẹ́ máa fà kí ilé fẹ́ máa dàrú àbí kí ẹjọ́ fẹ́ máa wà díẹ̀díẹ̀, táwa náà á fi wá wò pé, à, jẹ́ kí n tún tún ẹrù mi tò, kí ilé yìí kó máa, kí àyè mi kó máa ṣòfò. Nítorí pé tẹ́lẹ̀ ni a máa ń sọ wípé wọ́n ní à, kò sún fún mi, mo fẹ́ jókòó. Nísìnyìí kò ń ṣe sún fún mi o, dìde pátápátá kí n jókòó ni. Ṣùgbọ́n tá a bá fẹ́ kó rí bẹ́ẹ̀, ó di dandan pé àwa náà ò ní jẹ́ kó júṣe wa, a ò ní jẹ́ kó mẹ́hẹ. A sì mọ̀ pé obìnrin lọ̀tá obìnrin. Bóbìnrin bá fi lé ọkọ ẹ̀ lẹ́nu, obìnrin náà ló máa wọlé, kì í ṣọkùnrin. Àwa lọ̀tá ara wa. Gbogbo ẹ ó ṣe báyìí, ó ṣe báyìí, obìnrin náà ló máa ń wà nídìí ẹ̀. Ṣe mọ̀ pé bá a bá fẹ́ kí ìgboro kó dùn, àwa obìnrin náà ni. Tí a bá fẹ́ kó tún kan náà, àwa obìnrin náà ni. Nítorí pé àwọn ọkùnrin, wọ́n lè bára wọn, ogún ọkùnrin, wọ́n lè bára wọn ṣe ọ̀rẹ́ fún 20 ọdún. Tá a bá sọ pé ogún ọkùnrin, ọkùnrin bá wọn ṣe ọ̀rẹ́ fún 20 ọdún, a lè máa ṣe, ó lè máa já àṣepọ̀ òwe. Àwọn ọkùnrin wọ́n máa ń kó ọ̀rẹ́, wọ́n sì máa ń kíìpù ọ̀rẹ́. Ṣùgbọ́n àwọn obìnrin, ẹ mọ̀ pé bọ́lọ́run ṣe dá wa, ìró ta máa ń ró yẹn, ẹ mọ̀ túmọ̀ obìnrin, obìnrin ayé ni wá. Ìró ta máa ń ró yẹn, ìró kótúkótú ni. Bó bá lè tú ó tú, bó bá lè yá ó yá, òun ìró tí a máa ń ró. Ó wá dá pé èmi obìnrin náà ni mo sọ bẹ́ẹ̀, nítorí pé obìnrin ni mí. Inú mi dùn pé mo jẹ́ obìnrin. Tí bá tún máa táyè mi wá, obìnrin náà ni mo máa yà. Nítorí pé ipò obìnrin kì í ṣe ipò ta lè fi, ta lè rọ́ sẹ́yìn. Ìsìn gan láwùjọ ń sìn, bí táwọn obìnrin ti lè gbóríyìn fúnra wa dé, àti ń di president orílẹ̀-èdè, àti ń di president, àti ń wa plane, àti ń wa tírélà. Èmi ò rí nǹkan tọkùnrin ṣe táwọn kì í ṣe. Ẹ jẹ́ káwọn obìnrin, ẹ jẹ́ ká gbóṣùbà fún wa, ara wa, nítorí pé àkọ́ṣẹ́ òun là ń ṣe. Ìyá wa Adébùkọ́lá Àyànkọ́lá, wọ́n ní gbé body ẹ ló dá nísìnyìí. Gbé body ẹ ló dà nísìnyìí. Ẹ ṣé gan ni. Gbé body ẹ ló dà nísìnyìí. Òun náà là ń sọ yìí. Tẹ́lẹ̀ nígbà nǹkan tó máa ń sọ tẹ́lẹ̀ ni pé ẹ jọ súnsẹ́gbẹ́, jẹ́ kí n ráyè jókòó. Nísìnyìí àṣìpa yẹn ayé àtijọ́ nìyẹn o. Ṣé ẹ mọ̀ pé ojoojúmọ́ ni àwọn ohun máa ń jáde lóríṣiríṣi. Ayé àtijọ́ nìyẹn. Nísìnyìí yìí, kúrò pátápátá ni kí n jókòó. Tó bá sì jókòó, tó bá sì ń sùn yẹn, ó sì lè máa bá, ó jẹ́, ẹ sì máa disturb wọn tẹ́ bá ń sùn. Ṣùgbọ́n gbé body ẹ̀ pátápátá ni confirm ni. Ẹ ṣé jàre. Adé ní Adé nígbà ní confirm, confirm gidi ni. Pé kúrò pátápátá ni. Bọ́sẹ̀ Olútúyè, wọ́n ní ẹ ṣé mà. Òótọ́ ni, ṣẹ́rẹ́ àwọn obìnrin, ó lọ́jọ́ ká sọ pé ètò yìí a gbé kalẹ̀ nítorí pé a ti fi ran àwọn obìnrin lọ́wọ́ ká máa ṣíra wa létí. Kò túmọ̀ sí pé ẹ lè pè mí o, ẹ̀yin ìyá wa náà lẹ́ẹ̀ni náà tẹ́ bá sì fẹ́ pè láti kí wa náà, ẹ sì lè pè o. 832-679-5889, 832-679-5889, tàbí kẹ́ pè sórí 281-406-8830, 281-406-8830. Ẹ lè pè náà láti pé nígbà tí bẹ́ẹ̀ ṣe ń tàtẹ̀ránṣẹ́, bẹ́ẹ̀ bá fẹ́ pè náà, ẹ sì lè pè náà láti fi sọ ohun kan àbí èkejì tí ẹ bá fẹ́ sọ àbí ẹ fẹ́ béèrè Ìbéèrè kan, màá dá yín lóhùn. Ṣùgbọ́n ohun tí ètò yìí tí ó máa dálé ni ọ̀rọ̀ àwa obìnrin, nítorí àwa obìnrin a nílò láti máa gba ara wa ní ìmọ̀ràn tí ó péye. Ẹ kò kí dùn wá mọ́ wa nínú tá bá rí pé àwa obìnrin, tí a bá yí ìwà wa padà dáadáa, mo lè sọ wípé obìnrin sì máa di president nílùú Nàìjíríà. Gbogbo bó ṣe ń ṣe é sìn yìí tá à ń wò pé wọ́n ń ṣe, táwa obìnrin bá tó bá fáwọn obìnrin láì láti débẹ̀, a lè ṣe ju báwọn ọkùnrin ṣe ń ṣe lọ. Ẹ̀yin obìnrin ẹgbẹ́ mi, tí ẹ bá mọ̀ pé nǹkan tí mo sọ òtítọ́ ni, mo fẹ́ kẹ́ ẹ fi love, ẹ show love fún mi, nítorí pé mo mọ̀ páwọn obìnrin a máa débẹ̀. Ẹ show love fún mi, ẹ̀yin obìnrin, mo mọ̀ pé a máa débẹ̀ lágbára Ọlọ́run. Kí ló mú táwọn obìnrin ò lè di president? Èkìdá pé tá bá ti lè jáwọ́ nínú ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kú, gbogbo ìwà oríṣiríṣi tá máa ń wù, gbogbo ìwà ẹ kò ní débẹ̀, ẹ obìnrin ẹgbẹ́ mi ni, ẹ mi ò tó bá débẹ̀, akọ ẹ̀ máa pọ̀, ẹ kìíní kan ẹjọ́ máa pọ̀, gbogbo ẹjọ́ wa nìkan ṣo tá bá rí bọlẹ̀, ó ti dandan páwọn obìnrin á débẹ̀. Ẹ ṣe, ìyá wa Adébùkọ́lá Àyànkọ́lá, wọ́n ní yep, àwọn obìnrin máa débẹ̀. A ti rí president tóbìnrin ti jẹ́, country tóbìnrin ti jẹ́ president. Yes, gbogbo ìwà ọ̀tẹ̀ náà ló jẹ́ kóbìnrin bí Clinton ó gbìyànjú láti débẹ̀ lamẹ́ríkà ń bíbáyìí, àwọn ò jẹ́ ó débẹ̀ nítorí pé àwa obìnrin ẹnu wa ò kò náà ni. Ara tá a fẹ́ máa ṣe nínú ètò yìí nìyẹn. Mo mọ̀ pé tẹ́nu àwọn obìnrin bá kò, obìnrin pọ̀ ju ọkùnrin lọ. Ní gbogbo àgbáyé, obìnrin ló pọ̀ ju ọkùnrin lọ. Tá a bá dé hospital lẹ́nìí, tí wọ́n bá sọ wípé ẹ kú ewu ọmọ, tí wọ́n bá sọ wípé wọ́n bí, tí wọ́n bá bí ọmọ 30, ọkùnrin mẹ́fà lè wà ń bẹ̀, kó jẹ́ pé obìnrin 23 ló máa wà ń bẹ̀. Nítorí kan tó jẹ́ pé àwọn ọkùnrin ṣe ń fẹ́ obìnrin 30 tó ń fẹ́ 100 sílé ni pé àwọn obìnrin pọ̀ jù wọ́n lọ. Níwọ̀n pàtẹ́pọ̀ obìnrin pọ̀ ju ọkùnrin lọ, tó bá dandan tẹ́nu wa bá kò lóòótọ́, tá a bá sọ pé wọ́n fẹ́ dìbò, tóbìnrin kan bá dìde lénìí, tóbìnrin bá support obìnrin, nítorí a sọ pé tí bá ṣe pàwọ̀ obìnrin a máa ń ṣọ̀tá ara wa, tóbìnrin bá support obìnrin, ẹ rí i pé tí ò bá sí pé wọ́n dojú ìbò rú, tí ò sí rìkíṣí, tí ò sí ọ̀tẹ̀, tí ò sí nǹkan kan, màá sọ fún pé obìnrin á di president ìlú Nàìjíríà, nítorí pé àpọ̀jù population obìnrin pọ̀ ju ti ọkùnrin lọ. Ó di dandan pa máa di president. Ṣùgbọ́n ká tó lè débẹ̀, a gbọ́dọ̀ ṣe àwọn àtúnṣe rẹpẹtẹ. A gbọ́dọ̀ ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí obìnrin, gbogbo ibi tó yẹ ká tún ṣe. Wọ́n ní mama, kí ló sọ yìí? Na girl o, òótọ́ ni, girl ni Abigail. Ẹ rí i pé ìyá Abigail máa ń pọ̀. Ìkan táwọn ọkùnrin ṣe máa ń sunkún ọkùnrin nìyẹn, nítorí pé tá bá bímọ lénìí, Abigail ni wọ́n á ní ìyá ẹlòmíì lè bímọ, àti ẹni tó bímọ obìnrin 10 tó ló ṣà ń wọ́kùnrin, ó ṣà ń bí wọn, ń bí wọn ni. Abigail ló máa ń pọ̀, ọkùnrin ò kì í pọ̀. Àwọn ìyá wa Kérúbù and Séráfù movement, ẹ ṣé, wọ́n ní òótọ́ ọ̀rọ̀ ni, ẹ ṣé gan ni, òótọ́ ni. Àwọn obìnrin pọ̀, àìkò, nítorí ẹnu àwa obìnrin òkò, òun ni ò jẹ́ ká lè di president. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa, òun ò jẹ́ ká lè di governor orílẹ̀-èdè. A lè di president, mo lè sọ wípé a lè di president, a lè di governor. Gbogbo ẹni tí ẹ darapọ̀ mọ́ mi lórí ètò yìí, ẹ jẹ́ kí yín pé ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ mi, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa nílé iṣẹ́ yìí, Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín. Ẹ bàbá wa Austin Ejika, ẹ ṣeun, adúpẹ́ tí ẹ darapọ̀ mọ́ wa. Yorùbá Half Hour, ẹ ṣé gan ni. Bàbá Túndé Oyèbánjí, Muhammed Digi, Túndé Ọ̀rẹ́ Àgbà, ẹ Legacy Afeez, Ọpẹ́bí Olùtayọ̀, Prince Rasheed Kareem Olúṣọlá, ẹ Ṣẹ́gun Ọlọ́kọ́ Dáìró, ẹ bàbá wa Bọ́lájí Afọlábí, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Níkì Adé, ẹ ṣé. Ẹ bàbá Túndé Ọ̀ṣínlóye, Abíọ́dún bàbá, Abíọ́dún Babábùnmi Babájọbí, ẹ ṣeun gan ni. Ọláwálé Ayọ̀dèjì, ẹ Kérúbù and Séráfù, Rasheed Kareem Ajíbọ́lá, Rose Olùtóyè, Tiwa White, Tiwa White, ẹ ṣé. Princess Margaret, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Daniel Y Igono, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Àwọn tèmi ní òṣèlè nìyẹn, ẹ ṣeun gan ni, Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín. Mercy Ajíbóyè Máyọ̀wálé and Elijah Lékè Ògúngbèmí, ẹ ṣé. Olúwaṣẹ́gun fúnmi Babátúndé Adéníyì, Olúwaṣẹ́gun Fèmí náà, akúkú ṣẹ́gun fún gbogbo wa pátápátá. Adébùkọ́lá Àyànkọ́lá, wọ́n ní ẹ kú ètò, Ọlọ́run ń tó. Bàbá wa Olúṣọlá ó Àjàyí, ẹ ṣé. Ìyá wa Adébùkọ́lá, mo ti ka nǹkan tó sọ lẹ́ẹ̀kan. Bọ́sẹ̀ Olútáyọ̀, wọ́n ní ẹ kú ètò, ẹ ṣeun. Adéníyì Adénígba, wọ́n ní confam. Andrew Ìdáhùsà, ẹ ṣé gan ni. Ìyá wa Adébùkọ́lá Àyànkọ́lá, wọ́n ní àbí o, àbí ẹ ọ̀rẹ́ mi pàtàkì Ìyábọ̀dé Òdùgún Àsán ní ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Òṣè láìtì nìyẹn, ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi, ọmọ Ọlọ́run máa nífẹ̀ẹ́ gbogbo yín. Ìyàwó Kérúbù and Seraphim Movement, wọ́n ní ẹ kú ètò, Ọlọ́run ń tó. Adéníyì Adénígba, àwọn náà darapọ̀ mọ́ wa. Tolú Ọpẹ́, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká jẹ́ olùgbọ́ nìkan, ẹ bá wa ṣíà ètò yìí. Ohun tí a bá fẹ́, nítorí gbogbo ètò yìí a fẹ́ máa fi kọ́ra wa ní ọgbọ́n ni, nítorí pé tá a bá ń sọ gbogbo ojúṣe àwọn gbogbo nǹkan kọ́ ni a mọ̀ tán. Wọ́n ní igi kan kì í dágbó ṣe. Tá a bá sọ pé a mọ̀ gbogbo nǹkan tán, à ń tanra wa ni. A nílò ìrànlọ́wọ́ ara wa láti máa ṣíra wa létí, àwa obìnrin, gbogbo bí a ṣe fẹ́ kí ayé àwọn ọmọ wa rí, bá a ṣe fẹ́ kí ibùjókòó wa kó rí, gbogbo ká ṣe fẹ́ kí ìjọ kíjọ kó rí nípasẹ̀ wa, gbogbo fẹ́ ṣe fẹ́ kí ẹbí wa kó rí nílé ọkọ ni, nílé tààtà ti jáde fúnra wa ni. Nítorí pé ọmọ tó bá da ní ti bàbá ẹ̀, bí ṣe sọ lẹ́ẹ̀kan, èyí tó bá kù díẹ̀ káàtó, ìyá ẹ̀ mà lónìí. Tí wọ́n bá sọ wípé àbó rí ìṣe ló ń ṣí káàkiri, ilé mọṣú ló máa ń ṣe ń lé wọn. Ṣe mọ̀ pé obìnrin ló gborúkọ, kì í ṣe ọkùnrin. Ọkùnrin kan ló ń ṣí kiri, obìnrin ló ń ṣí káàkiri. Bọ́kùnrin bá fẹ́ 20, kò sí lọ síbi kankan. Bẹ́ẹ̀ bá tẹ̀ ń fẹjọ́ sun àwọn ìyá wa ń gbà míì, tó bá ń sọ wípé ọkọ mi kinní kan, ó ń gbóbìnrin kan, ìyá mi tó bá máa sòótọ́ ọ̀rọ̀, á ní mélòó ni bàbá ẹ ní? Ó bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ gidi nìyẹn. Á ní mélòó ni bàbá ẹ ní? Nígbà tí bàbá tiẹ̀ bá ní 10, tó bá wá ń kọ̀ǹpléènì pé ọkọ ẹ ṣe báyìí, ṣe wá ní wò mélòó bàbá ẹ ní, ṣáàfi sílẹ̀, àdúrà ni kò máa fi ràn lọ́wọ́. Tí wọ́n bá ti ṣojúṣe ẹ dáadáa, tó ṣojúṣe ẹ láàárín nínú ilé ẹbí ọkọ ẹ, àìmọye ọkùnrin tó bá yẹ pé wọ́n fẹ́ yọ wọ́n gbà míì. Tí àwọn obìnrin bá ti ṣe ojúṣe wa tá a jẹ́ tó dáa fáwọn òbí, àwọn ẹbí ọkọ wa, wọ́n máa yarí ni. Mo ti rí òbí tó yẹ pé ó yarí rí pé ọmọ òun sẹ̀ láyé tí ò bá ti fọ́ ọmọbìnrin tóun rí pé ìwọ ẹ̀ dá yẹn, gbogbo obìnrin tó bá fẹ́ òun ò ní gbà. Tí obìnrin sì fi kú lóòótọ́, ìyá yìí ò gbobìnrin kankan wọlé. Ó ní obìnrin tóun mọ̀ nìyẹn. Àwọn kan tó ń pè ní ìyá nìyẹn. Ẹ mọ̀ pé irú obìnrin bẹ́ẹ̀ yẹn tí ìyá yẹn lè fi sọwọ́ sọ̀yà pé mi ì gbọ́dọ̀ rẹ́ lòmíì pẹ̀lú ẹ yàtọ̀ sí eléyìí, ó ṣe ojúṣe ẹ̀ nìyẹn. Mo kí bàbá wa Henry Ọ̀dẹ́nẹ́yẹ, ẹ ṣeun sà. Ẹ Pásítọ̀ Henry Ọ̀dẹ́nẹ́yẹ, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Mo sì kí mọ́mì náà láìpẹ́ yìí tí wọ́n ṣe ọjọ́ ìbí 60 years. Mo ní wọ́n á ṣe 70, wọ́n á ṣe 80, wọ́n á ṣe 90, ẹ̀mí wọ́n á ṣe ọ̀pọ̀ ọdún láyé nínú àlàáfíà, nínú ìrọ̀rùn ni wọ́n máa ṣe ọjọ́ ìbí wọn ní àṣẹ Èdùmàrè. Tolú Ọpẹ́, wọ́n ní ọ̀rẹ́ mi tó ṣùọ̀. À, ẹ ṣeun gan ni jàre. Ẹ ṣeun gan ni ìyá wa Tolú Ọpẹ́. Adéníyì Adédìgbà, wọ́n ní mọ́ anointing mà, ẹ ṣeun gan ni. Àwa obìnrin, ẹ gbọ́ orin tí ìyàwó Àlítì kọ lẹ́ẹ̀kan, inú mi dùn láti gbọ́ orin yẹn gidi gan ni. Wọ́n ní pé obìnrin ni mí, mo pé lọ́lá, obìnrin ni mí, áńgẹ́lì. Ṣe rí pé áńgẹ́lì gidi làwọn obìnrin, pé àwa ni ìyá ìjòyè, àwa ni ìyá ọba, àwa ni ẹ wo, àwa la bí kábíyèsí, àwa la bí pírẹsidẹ́ǹtì, àwa la bí wọn. Ọkùnrin náà lè ràn wá lọ́wọ́ o láti fi síbẹ̀ o, ṣùgbọ́n àwa la rò fóṣù 9. Ẹ rí i pé iṣẹ́ ńlá la ṣe, akọ́ṣẹ́ la ṣe, nítorí pé ó máa ń wuni láti fi. Mo rọ́mọ kan láìpẹ́ yìí, ọmọ kékeré, ọmọ ọdún 1, bí kò lè jẹ́ ọmọ ọdún 1 lọ, tó bá ju ọdún 1 bí ọdún 2, tí wọ́n ń béèrè gbogbo ẹ̀kọ́ capital ẹ̀kọ́ state kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀, tó sì ń sọ gbogbo ẹ̀ pátápátá pátápátá, tó ń béèrè pé mo ń lanúlẹ̀ ni pé wọ́n lọ́hùn, irú ọmọ wo leléyìí? Ṣe béèyàn kan náà ló bí, inú kan ló ti jáde, àwọn obìnrin náà la bí. Ṣe rí i pé ojúṣe wa, ojúṣe tó jẹ́ ńlá ni. Irú àwọn ọmọ báyìí náà, àwọn obìnrin náà la tún lè ràn wá lọ́wọ́ láti jẹ́ pé kírú ọmọ báyìí kó di èèyàn ńlá.
Nítorí pé ojúṣe ńlá ni fáwọn obìnrin. Ṣùgbọ́n tá a bá fi ọ̀tẹ̀, tá a bá fi ọ̀tẹ̀ pé, à, ọmọ orogún mi ni láyé, ó ti ń lọ sókè, ọmọ orogún mi ni, orúkọ ẹ̀ ti ń lọ ibi gíga, ọmọ orogún mi, wọ́n ti ń gbóhùn ẹ̀ káàkiri gbogbo àgbáyé, mi ní jẹ́ ó gòkè, mi ní jẹ́ ó. Tá a bá fi tẹ̀bẹ̀lẹ̀kú, tá a bá fi ọ̀tẹ̀, tá a bá fi ìlara, tá a bá fi gbogbo ẹ̀ sílẹ̀, à á rí i pé tá a bá ń ranra wa lọ́wọ́ pé ọmọ yìí ń ṣoríire, ẹ jẹ́ ká jọ gbé e lárugẹ, ká jọ gbé kọ́mọ yìí débi tó yẹ kó dé, à á rí i pé àwa fúnra wa náà a máa jẹ́, ó máa jẹ́ iyì wa. Kí èèyàn kan jẹ́ ọmọ ọ̀rẹ́ mi, ọmọ ọ̀rẹ́ mi ń gòkè, ó di pilot, ọmọ ọ̀rẹ́ mi di president, iyì ló yẹ kó jẹ́ fún mi. Kò yẹ kó jẹ́ lára, kò yẹ kó jẹ́ lára mi, nítorí pé oríire tiẹ̀ náà mo lè fi tọrọ fún àwọn ọmọ tèmi náà pé lágbára Ọlọ́run, ah, Olúwa jẹ́ kó ọmọ tèmi náà di president. But tí n bá bẹ̀rẹ̀ sí ní lára ẹ̀, tí n bá ní kó má, tí n bá fẹ́ máa gbé látòkè, tí n bá ń sọ̀kalẹ̀, iyì wo ló jẹ́ fún mi? Kò jẹ́ iyì kankan fún mi. Pé mo bá mú ọmọ ọ̀rẹ́ mi, pé ọmọ ọ̀rẹ́ mi tó yẹ kó di èèyàn ńlá, kó di èèyàn èyí tó yẹ kí n ràn án lọ́wọ́ láti dẹni gíga, tí n bá wá sọ, tí n bá sọ̀kalẹ̀, tí mò ń wá ìṣubú ẹ̀, tí n bá ń wá ìṣubú ẹ̀, kò jẹ́ iyì kankan fún mi. Àwa sọ́pà àwọn obìnrin, òun lọ̀tá àwa obìnrin. Mo rántí nǹkan kan tó ṣẹlẹ̀ lọ́jọ́ kan tó sọ pé obìnrin lọ̀tá obìnrin. Ṣé mọ̀ pé àwọn obìnrin, tá bá ṣọ́pà ń ṣe anniversary, tá bá ń ṣe nǹkan kan, tá bá ń ṣe kan láwùjọ, ẹ̀ka tibẹ̀ wo àwọn obìnrin, tá bá ń ṣe kan láwùjọ, ṣé mọ̀ pé tá bá ń ṣe party, tá bá ń ṣe gbogbo ẹ̀ náà, àwọn obìnrin la máa ń pọ̀ ńbẹ̀. Bọ́n bá sọ wípé wọ́n jí ẹran, wọ́n jí gbogbo ẹ̀ náà, obìnrin náà ló máa jí. Ẹ lè rọ́kùnrin tó máa lọ síbi ìṣasùn, èyí tó máa lọ sọ́n ti ń gbé oúnjẹ, tá máa lọ máa jí ẹran gbé, tá ló fẹ́ jẹ ẹran gbé ńbẹ̀. Ọkùnrin ò kì í sí nídìí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n bá sọ pé kinní kan, mo rántí party kan gbà kan tí mo lọ, wọ́n wá odindi kúlà yán tì ní níbẹ̀, obìnrin náà lọ̀tá obìnrin. Mo rántí ìjọ́ kan tó jẹ́ pé party, bóyá wọ́n ń ṣe nǹkan kan níbì kan ní àwùjọ conference obìnrin, wọ́n dé odindi ẹran lobìnrin kan gbé sábẹ́ tébù tó wá tọ́jú síbẹ̀. Ó wá di olè gbé, olè gbà á. Béèyàn kan ṣe rá bẹ̀bẹ̀ tóun náà rẹ́ran yẹn, tóun náà bá mú, ló bá ya gbé ń tiẹ̀. Ó wá ń wá, ó bá bẹ̀ sí ń wá ẹran yìí. Ṣé mọ̀ pé ní ìjàlè ń gbà mí ò lè sọ̀kò tó jí síta. Obìnrin náà ló gbé, obìnrin ló tọ́jú ẹ̀, obìnrin ló rí, obìnrin ló gbé. Ó ṣáà kẹ́sẹ̀ àwọn èèyàn tó wà lábẹ́ ibẹ̀, ẹgbẹ́sẹ̀ jẹ́ kí n wo, kí lẹ̀ ń wà, kò lè sọ síta pé ẹran tí mo jí kó, òun ni mo gbé sábẹ́ ibẹ̀ tí èèyàn kan gbé. Ṣe rí i pé nígbà tó yá, èèyàn kan ṣe yẹ̀yẹ́ níbẹ̀, ó ní nǹkan tó wù kẹ́ máa wá, obìnrin lọ̀tọ̀ obìnrin, obìnrin náà ló máa gbé bẹ̀, obìnrin náà ló máa gbé, kì í ṣọkùnrin. Ṣe ipá wa ni ọ̀tá ara wa? Ó dìgbà tá a bá dẹ́kun àti máa ṣe ọ̀tá ara wa. Ó dìgbà tá a bá dẹ́kun àti máa nínara lára. Ẹ bí obìnrin bá fi ọkọ sílẹ̀ náà, ọ̀rẹ́ obìnrin tó mọ̀ náà ló máa tún ṣe, náà ló máa kó síbẹ̀. Bóbìnrin bá fẹ́ni tó da, ọ̀rẹ́ ẹ̀ náà ló máa gbé ṣubú, ló máa gbé ṣubú pé, ah, olówó ló fẹ́ wá ń ṣe yàngayànga, ó fi ń ṣakọ sí mi. Bó bá bímọ tó da náà, tó ń bí president, tó bí governor, obìnrin ẹgbẹ́ náà ló máa gbé ṣubú pé, ah, àbó tiẹ̀ rí ẹ, onìkan ṣo ní gbogbo ọmọ ẹ̀ lónìí, ìkan wà lábúrọ̀dù, ìkan ṣe president, obìnrin ẹgbẹ́ náà ló máa gbé ṣubú, kì í ṣọkùnrin. Kẹ́ ẹ mọ̀ pé òótọ́ lèmi, obìnrin ni mí, ó yẹ kí n dẹ̀ máa sòótọ́, nítorí pé tá a bá ń purọ́, tá a máa tanra wa pé ọkùnrin ló ń ṣe wá, àwọn obìnrin la máa ń ṣera wa, obìnrin lọ̀tá ara wa. Láti gòkè, láti dèèyàn gíga, láti débi táwọn ọkùnrin, ipò táwọn ọkùnrin ń dé sí, ipò gẹ́fìnà, ipò pírẹ́sídẹ̀ǹtì, àfi tá a bá dẹ́kun àti máa ṣe ọ̀tá ara wa. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ jẹ́ kí n tún lọ gbórin ìyá wa Allyson.
Ẹni tó mọ̀ mí, ẹlẹ́dàá mi, àjíkẹ́ àjíyìn ó ṣe. Ẹlẹ́dùwà mo gbóṣùbà, mo yíká ọ̀tún, mo yí tòsì, toró dá mi lábọ̀. Ọwọ́ ẹ̀rọ ni mo bá wá, ìtura mo jẹ́ fáyé. Látòrí mi dé kan ẹsẹ̀, Adéṣẹwà gan ni mí. Áńgẹ́lì orí ilẹ̀ ló fi mí ṣe, mo dúpẹ́. Ìyá ọba.
Mi o. Ìṣẹ̀dá mi yàtọ̀, mi ò ní fẹ́ lómi ṣera mi. Mo ní ẹwà àtọ̀run, mo rí mo rí mọ́ mi pé. Ọlá mi ò lákàwé, èmi wúrà iyebíye. Èmi ni èmi ṣẹ́gi, èmi ni èmi oyin. Owó ò lè rà mí o, owó ò lè rà mí o, owó ò lè rà fẹ́ mi, owó ò lè rà mí o. Ẹ má sọ pé tèmi báwo, ẹ má sọ pé tèmi báwo. Ìkẹ́ ló tọ́ sí mi, èmi ládùn ayé yóò, ẹ bá mi yọ̀. Obìnrin ni mí, ọpẹ́ ẹlẹ́dàá mi.
Ṣe rí i pé obìnrin ẹyin ló yẹ ká jẹ́? Ẹ gbọ́ orin tí ìyàwó Alison kọ. Ẹyin gidi ló yẹ ká jẹ́ lọ́wọ́ àwọn ọkọ wa, ẹyin ló yẹ ká jẹ́ lọ́wọ́ àwọn ọmọ wa. Òun làwọn ọmọ ṣe máa ń sọ pé ìyá ni wúrà, òòṣà bí ìyá ò sí, nítorí pé bó ṣe òun kò rí bí ìyá ẹlòmíì, bí gbà míì bí bàbá ẹ̀ bá kú, ó lè má tara púpọ̀. Bí ìyá bá kú bá, ó mọ̀ pé gbogbo ilé ayé bí wàá tẹ́ pé òun wà ní wòwò ni, nítorí pé ìyá tó ń tọ́ òun sọ́nà. Nítorí ọkùnrin ẹ̀, àwọn ọkùnrin bọ́lọ̀ ń ṣe dá wọn, nítorí pé wọ́n lè fẹ́ ẹlòmíì. Ṣé rí àwọn obìnrin míì wà tó yẹ pé bí ọkọ ẹ̀ bá kú báyìí, kò a mọ àwọn obìnrin tó jẹ́ pé wọ́n wà láwùjọ dòní, tó yẹ pé bàtọ̀ ọkọ kú, wọn ò máa fẹ́ lòmíì di ọ̀la. Tẹ bá wá béèrè pé, nítorí àwọn tá a máa ń gbé wá sórí ètò yìí gbà míì, tẹ bá wá béèrè lọ́wọ́ obìnrin pé, "Ah, kí ló dé, ìyá wa, ọkọ yín ti kú láti 30, 40 years ago?" Ẹ á ní kí lóun tún fẹ́ fẹ́, òun ti bá kọ, òun ti bá bo, á láwọn ọmọ òun, àwọn ọjọ́ ọ̀la òun nìyẹn, àwọn ọmọ òun lọ́kọ òun, òun ti fọ ọmọ ṣọkọ òun. Nítorí gbogbo nǹkan tó ń dùn náà ni pé kò fẹ́ kíyà jẹ àwọn ọmọ òun. Ó mọ̀ pé tóun bá tún fọkọ míì sìn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ti ṣe, wọ́n lè má ṣe dáadáa bí bàbá wọn ṣe ṣe sáwọn ọmọ, wọ́n lè má jẹ́ kóun ráyè láti tọ́jú àwọn ọmọ yìí. Òun á tún máa ro bóun ṣe máa tún máa tọ́jú ọkùnrin míì pé wá ń bì báyìí, jẹ́ kí n fojú tó àwọn ọmọ mi, àwọn ọjọ́ mi lámi leléyìí, jẹ́ n jókòó tì wọ́n, má tún jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ máa fọ́ kọ̀ọ̀kan kọ́kọ̀ọ̀kan, wọn máa sọ fún mi pé ẹ ò ráyè fún mi, ọmọ ẹ ló ń ṣe bákan, kó tó máa bá ọmọ mi jowú, ó tì o. Ṣùgbọ́n ṣe rí bọ́lọ̀ ń ṣe dá àwọn ọkùnrin, ẹ mọ̀ pé àwọn tí wọn, wọ́n lè fẹ́, bí sọ pé wọ́n lè fẹ́ ẹlòmíì, pé ọkọ ẹlòmíì gan, ọdún kan ti pẹ́ jù fọkùnrin mi, torí ara wa yàtọ̀ síra wa. Ọdún kan ti pẹ́ fọkùnrin mi, ẹsẹ̀kẹsẹ̀ ìjọ tó yẹ ìyàwó tó ìyàwó tiẹ̀ ti kú gan, bóyá tó ti gbé sí kòtò gan, ìjọ kejì gan bóyá òtẹ́ẹ̀lì ló máa sùn pàápàá, á ló lọ́ọ́ fi pàrònú rẹ́. Ṣùgbọ́n àwọn obìnrin, àwọn ò lè ṣe bẹ́ẹ̀. Ẹ rí i pé obìnrin bó gẹ́gẹ́ bí àṣà wa pàápàá nílẹ̀ ní ìlú Nàìjíríà tá ti wá, tí ọkọ ẹlòmíì bá kú báyìí, ó ti dandan, ó gbọ́dọ̀ jókòó sílé. Obìnrin míì ń jókòó ọdún kan, ó máa fi ọdún kan wọ aṣọ dúdú yẹn ni, láti pé wọn bá ti máa ní à ó máa ṣe o, ẹkùn obìnrin yẹn ó ń ṣèrántí ọkọ ẹ̀, ó fi ọ̀nà ọkọ ẹ̀. Ọkùnrin ò máa kí wọṣọ dúdú. Kẹ́ fi mọ̀ pé àwa obìnrin, ojúṣe ńlá òun lójúṣe wa, ojúṣe ńlá gidi. Bẹ́ẹ̀ bá tiẹ̀ rọ́kùnrin tó bá jókòó ọjọ́ 2 sílé àbò oṣù kan, ó gbìyànjú o, nítorí pé bọ́lọ́run ṣe dá wọn, àwọn náà máa lọ wá jíjẹ mímu lóòótọ́. Tó bá wá jókòó sílé, tó wá sọ pé òun jókòó rápàtì nítorí ìyàwó kú, ẹ mọ̀ pé gbogbo nǹkan máa wọ́ lóòótọ́. So kò jẹ́ kí n blame wọn. Ẹ̀yà wa pẹ́ẹ́lí bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ kú iṣẹ́, ẹ kú ètò, God to grant you all wisdom to continue the good work, amen. Ìyá wa mo pé Ẹgbẹ́wùnmí, mo pé lọ́lá, ẹ ṣeun mà tẹ́ darapọ̀ mọ́ wa. Kọ́tà ń sọ tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa orí ètò yìí, a sọ pé ojúṣe obìnrin la pè ètò yìí. Gbogbo ọjọ́ Friday ni ó máa máa wáyé ní ọjọ́ Jímọ̀ ní aago 3 ti ìlú Houston bíbáyìí. Gbogbo ẹ̀yin tó kù, ẹ bá wa wo àkókò tó wọn bá bọ́ sí, nítorí wọ́n ti ṣéǹjì àkókò wa l'Amẹ́ríkà ń sìn yìí, ó ti bọ́ sí aago 9 ìlú Nàìjíríà, ó ti bọ́ sí aago 9 ní Nàìjíríà, kò ń ṣe aago 10 tó máa ń bọ́ sí tẹ́lẹ̀ ní Nàìjíríà. Ẹ̀yin ti Nàìjíríà, ẹ̀ UK, ó dà pé UK ṣì wà ní aago 9, aago bí i 9 ló ṣì wà ní ti UK, wọn ò tí ì yàgò ti UK padà, but Nàìjíríà wọn ò pa aago 9 òun ní nísìnyí nílùú Nàìjíríà. Asọ́pọ̀ tá a fẹ́ máa gbéyẹ̀wò lórí ètò yìí ni ojúṣe àwa obìnrin. Kí ni ojúṣe àwa obìnrin? Bóyá ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ wa ni, ní láyé ayé, nígbèésí ayé àwọn Ọmọ wa ni, ní àárín láàárín àwùjọ ni, ní àárín àwùjọ tàbí láàárín ìjọ Ọlọ́run. A ní a fẹ́ máa wo gbogbo ojúṣe tí àwa obìnrin kan máa ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run dẹ̀ ṣe dá wa. Nígbà tí Ọlọ́run dá wa, Ọlọ́run fi wá ṣe olùrànlọ́wọ́ fún àwọn ọkọ wa ni. Nítorí pé ìgbà tí Ọlọ́run dá Ádámù, a rí pé ó rí pé kò pé ló ṣe mú ẹ̀yà egungun Ádámù tó mú yọ ẹ̀yà egungun tó yọ obìnrin lára Ádámù tó sì fi tó fi pé kó pè wá ní olùrànlọ́wọ́. Irú olùrànlọ́wọ́ la wá ń jẹ́? Ṣé olùrànlọ́wọ́ tó jẹ́ pé à ń ṣe dáadáa, à ń ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ ni? À ń jẹ́ káwọn ọkọ wa lọ síwájú ni, àbá à ń fà wọ́n sẹ́yìn? Àwọn ọmọ wa ń kọ́, ṣé à ń ṣe ojúṣe wa fún àwọn ọmọ wa láti jẹ́ pé kí àwọn ọmọ wa kan jẹ́ ènìyàn pàtàkì ní àwùjọ? Ṣé à ń ràn wọ́n lọ́wọ́ láti lọ sókè ni àbí láti fà wọ́n wálẹ̀? Gbogbo eléyìí ni a fẹ́ máa gbé yẹ̀wò nínú ìjọ Ọlọ́run pàápàá. Báwo ni ojúṣe wa nínú ìjọ Ọlọ́run? Ṣé à ń fẹ́ kí ìjọ Ọlọ́run kó kún sí àbí kó túká? Nítorí pé ẹlòmíì náà, ohun tó máa ń bá lọ sí church ní ìborùn. Báwo di aṣọ tí lágbájá wọ̀ lánàá ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Kinní kan, àbó rí bó ṣe wò mí, ọ̀rọ̀ tí pásítọ̀ ń sọ, èmi ló bá wí. Ṣé mọ̀ pé bíjọba kún, ọwọ́ àwọn obìnrin ni. Tó bá tún túká náà, ọwọ́ àwa obìnrin ni. Ó dájú sọ pé ta ló máa sọ pé ti àwa obìnrin báwo ni? Ṣùgbọ́n a máa máa fún wa láyè bá ṣe máa ṣe ètò yìí. Tá a bá wá rí àwọn nǹkan tó bá jẹ́ bí ìwúrí táwọn obìnrin wa ṣe, tá a jẹ́ pé wọ́n ṣe tó jẹ́ pé ipa tán kó tó dáa, a máa gbé àwòrán yẹn wá fún wa pé káwa náà wò ó, ká lè fi ṣe àwòkọ́ṣe. Gbogbo ẹ̀ náà la máa rí fúnra wa. A dẹ̀ máa ní àǹfààní láti máa bá wa dá sí ètò yìí. Ẹ máa pè tá a bá ń sọ náà, ẹ jẹ́ ká jọ máa dá sí i. Tẹ́ náà bá wá tẹ̀ wá ní àwọn àwòrán kan tó jẹ́ ti àwòrán obìnrin tí ó ṣe tó wúni lórí náà, ẹ jọ̀ọ́, ẹ máa send ẹ̀ sí mi. Mo wà lórí WhatsApp 8326795889, 8326795899. Òun ni WhatsApp number mi, 8326795889. Òun ni WhatsApp number mi. Ẹ send ẹ̀ sí mi lórí WhatsApp mi, màá gbé síta lórí ètò yìí ká lè fi ṣe ìwúrí fúnra wa, kó lè fi wúra wa lórí ni pé, à, tóbìnrin ẹgbẹ́ mi bá lè ṣe eléyìí, kí ló mú tí èmi náà ò lè ṣe é? Mo sì máa tún máa gbé àwọn guest náà wá láwọn obìnrin tó jẹ́ pé ní àwùjọ wa wọ́n ti làmì laka láwùjọ wa, wọ́n ṣe ojúṣe wọn, ojúṣe wọn ò mẹ́ẹ̀ láàárín bóyá ìgbéyàwó wọn ti wọ bí 40 years, ìmíì ti wọ 30 years, iṣẹ́ náà ṣe. Nítorí pé àìmọye ìgbéyàwó ń sìn tó jẹ́ pé kò wọ 2 years pàápàá, àwọn míì fi ń yangàn ni pé ìgbéyàwó tèmi ló sì kéré jù tó jẹ́ pé mo kàn mo wọlé lánàá, mo dẹ̀ bọ́ta lénìí. Àwọn ọmọ mi fi ń yangàn ni. Ṣùgbọ́n láti ṣe pé kí a máa jẹ́ kí orí máa wú àwọn ọmọ wa tí wọ́n ń wo àwòkọ́ṣe wa lóde òní. Tá a bá rí àwọn ìyá wa tó jẹ́ pé marriage wọn, torí èmi ti rí marriage ní 70 years nísìnyí, mo ti rí wọn. Tá a bá rí àwọn tí marriage wọn ti pẹ́ bẹ́ẹ̀ yẹn, pàápàá àwọn tó jẹ́ pé wọ́n fi orí tì í, torí pé kò sí obìnrin tí ò kì í jìyà nílé ọkọ. A máa ń sọ wípé torí ọmọ la ṣe ń jìyà. Obìnrin bá sọ pé bóyá gbogbo nǹkan láti ìgbà tóun ti fọ́kọ òun pé gbogbo ẹ̀ ó smooth pátápátá, òun ò tiẹ̀ jìyà ọjọ́ kankan, bóyá ẹbí ọkọ kankan ò fún òun ní wàhálà, gbogbo ẹ̀ kàn ń lọ ni. Mo mọ̀ pé ó máa ṣàn wọ́n gidi gan, ó máa ṣe wọ́n gidi gan. Olúkálùkù náà ló máa ń rí, ṣùgbọ́n àfaradà òun náà ni gbogbo ẹ̀. Àìsàn pé àwọn máa gbàlejò wá nígbà mìíràn, wọ́n lè jẹ́ pé wọ́n máa darapọ̀ mọ́ wa lórí ti kíní ni, tàbá máa dìgbò wọn wá gẹ́gẹ́ bí guest pé kán jọ kán wá sọ bí wọ́n ṣe ṣe fún wa tí gbogbo ẹ̀ dẹ̀ gún régé, tán dẹ̀ sì wà ń bẹ̀, tí nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀, táwọn ọkọ wọn dẹ̀ ṣe, àwọn tọkọ wọn dẹ̀ sì nífẹ̀ẹ́ ara wọn, tí gbogbo ojú dẹ̀ sì ń rí bẹ́ẹ̀ yẹn, tí ò sí jà, tí ò sásọ̀. A máa máa gbé wọn wá láti máa fi ṣe ìwúrí fún àwọn obìnrin ẹgbẹ́ wa ká lè mọ ohun tó tọ́. Tàbá tún wá rí àwọn obìnrin náà tó jẹ́ pé bóyá wọ́n jẹ́yàn ńláńlá láwùjọ náà, tó jẹ́ pé ibi tán wà náà ibi gíga ni wọ́n ṣe débẹ̀, a máa fẹ́ máa pè wọ́n wá kó máa fi máa ṣí wa lórí. Ìyá wa Pelly Ben, this is a nice program with all these outlines for women. Please add it to it what women needs to do to reduce divorce in our Nigerian community. Gbogbo ẹ̀ náà la máa fi kún un. Òun náà mo sọ ń sìn pé a máa ṣe Nítorí pé a ti wá rí i pé láàárín wa ń sìn, àwọn ọmọ wa míì fi ń yangàn ni pé wọ́n lọ lánàá, wọ́n dé ní èní padà sílé ìyá wọn. A ò sì fẹ́ kó máa rí bẹ́ẹ̀. A máa fi síbẹ̀ gbogbo nǹkan tí ó lè jẹ́ kí divorce kí kó kúrò nínú ọ̀rọ̀ wa. Òun la sọ pé ojúṣe àwa obìnrin, tá a bá ti ń ṣe ojúṣe wa bó ṣe yẹ ká ṣe ṣe, àwa ìyá gangan láti bẹ̀rẹ̀ tá ti bí àwọn ọmọ wa, tá a bá ti ń tọ́ wọn sọ́nà tó yẹ ká tọ́ wọn sí, tá a ti ń fi ọ̀tún àtòsì tá a ti fi ń wọ̀n wọ́n, a mọ̀ pé títí tó máa fi wọlé ọkọ, tó tún wọlé ọkọ náà, tó jẹ́ pé tó bá jẹ́ pé wọ́n nílò ìrànlọ́wọ́ wa láti gbà wọ́n nímọ̀ràn, tá a tọ́ wọn sọ́nà tó tọ́, tí ì ṣe pé mo wò pé nítorí bóyá bí tèmi èmi ṣe ìrìn àjò tèmi ṣe mọ̀ pé àwọn ọmọ wa máa ń wà àwòkọ́ṣe àwa obìnrin ni. Ẹ jọ̀ọ́, àwòkọ́ṣe wo ni a fẹ́ kọ́mọ wù nílé àwa obìnrin tá à ń ṣí káàkiri, tí ọkọ mẹ́jọ òkú kọ́ńbọ̀dù, tí a bímọ fún bàbá 10? Àwòkọ́ṣe wo ni àwọn ọmọ fẹ́ wò ní ara wa? Nítorí pé tí ńgbà míì a fẹ́ kọ́ ọmọ wà kó wọ́kọ́ṣe wa, ṣùgbọ́n ìpìlẹ̀, wọ́n ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lòdodo olódodo yóò ṣe? Àwọn ọmọ wa lè jẹ́ ẹni tó jẹ́ pé wọn ò fẹ́ gbérù gbésẹ̀ báyìí, ṣùgbọ́n nítorí ó jẹ́ pé nǹkan tá a gangan ti fi lélẹ̀ nígbà míì, ó lè máa dà àwọn ọmọ wa láàmú. Nítorí ọkọ míì gan, bó bá bẹ̀rẹ̀ sí ní pòwe fọ́mọ yẹn, ọmọ tó yẹ kó fẹ́ jókòó sílé ọkọ ńgbà míì, tọkọ bá bẹ̀rẹ̀ sí tó bá wù mí gbà míì, tọkọ bá bẹ̀rẹ̀ sí bù pé pẹ̀lẹ́, ọlọ́mọ ẹ̀ kò dàbí tìyẹ́, ṣebí ìyá ẹ̀ náà ọkọ 10 òkú kan bọ́ọ̀dù ni, ẹbí wọn náà lọ dídé mo ṣubú yẹn ṣe ń ṣe bó ṣe ń fẹ́ wọn káàkiri náà nìyẹn. Ṣe rí i pé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lódodo yóò ṣe? Lódodo yóò ṣe, nítorí pé ìpìlẹ̀ yẹn ó ti wọ́ láti bẹ̀rẹ̀ ni. Ó la sọ pé láti sìn ín lọ, àwọn máa sọ gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ó lè máa ràn wá lọ́wọ́ tó jẹ́ ojúṣe. Ìyá wa pẹ̀lú bẹ́ẹ̀, ẹ ṣé tí ẹ fi àtẹ̀yẹn ránṣẹ́. Ẹ ìyá wa Olúwa ṣe fún mi Ògúnládé, wọ́n ní good evening sir ma, ẹ ṣeun adúpẹ́ mà, a ó máa rí yín bá. Nítorí àkókò bá wa ṣọ̀rẹ́, ẹ̀mi ò fẹ́ kọjá àkókò, àkókò ti tó fún mi láti lọ lórí ètò yìí. Ẹ̀yin ènìyàn wa, gbogbo ọjọ́ Jímọ̀ ló máa jẹ́. Mo ṣèlérí fún yín pé kò ní sí ọjọ́ Jímọ̀ tí mi ò ní wá. Lágbára Ọlọ́run, àjíǹde ara á máa jẹ́ fún wa. Mo gbàdúrà lónìí pé ojúṣe àwa obìnrin, lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa lóore ọ̀fẹ́ láti máa ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí ìyá ni, gẹ́gẹ́ bí ìyàwó ni, gẹ́gẹ́ bí obìnrin ní àwùjọ ni, nílé ọkọ ni, nínú ìjọ Ọlọ́run ni. Ọlọ́run á fún wa ní àyè láti máa ṣe ojúṣe wa bó ṣe tọ́ àti bí ó ti yẹ. Ní agbára Ọlọ́run, Ọlọ́run ẹ̀mí mímọ̀ ṣe, Ọlọ́run á fi sí wa nínú. Ẹ̀mí àìmọ̀ ṣe, Ọlọ́run á mú kó gbèsè ayé wa. Ọlọ́run ò ní kọjá ìmọ̀ ìṣe sí wa lágbára Ọlọ́run. Gbogbo bá ṣe máa wà láti wákàtí lọ, Ọlọ́run á máa tọ́ wa sọ́nà. A ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, a ò sì ní ṣìwàwù ní àṣẹ Èdùmàrè. Ẹ mo ní kì í dùn kó pọ̀ ṣíún báyìí ní ọbẹ̀ oge. Gbogbo ẹni tí ẹ darapọ̀ mọ́ mi lénìí lórí ètò yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ iléeṣẹ́ yìí, Ọlọ́run á máa ní ìfẹ́ yín. Ẹ Pẹ́ẹ́lí Ben, wọ́n ní ọkùnrin ní Pẹ́ẹ́lí o, Pẹ́ẹ́lí Ben mà. Ẹ ṣe adúpẹ́. Ẹ àtọkùnrin àtobìnrin, Ọlọ́run náà ló dá gbogbo wa, iṣẹ́ ọwọ́ Ọlọ́run gbogbo wa. Ẹ ṣeun adúpẹ́ gan ni. Ẹ bàbá wa Pẹ́ẹ́lí Ben, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa, Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín. Kì í ṣe obìnrin kan ṣo ló lè gbọ́ ètò yìí, ọkùnrin gan lè gbọ́. Bọ́kùnrin bá gbọ́ gan, á sọ fún ìyàwó ẹ̀ ohun tí ó gbọ́. Ọkùnrin gan á tún invite ìyàwó ẹ̀ wọlé pé wá lọ gbọ́ nǹkan tí ọmọọba Joseph bí ń sọ níbẹ̀ yẹn. Ẹ ṣé adúpẹ́ gan. Títí wá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ èmi àwa la máa wá, ẹ̀yin la máa bá. A ò ní fẹ́ni kankan ṣe àwátì nínú wa. À ń dágbére fétò ni, mi ò ní dágbére fáyé láṣẹ Èdùmàrè. Ẹ Ọlọ́run á tún ṣọ́ wa ju ọ̀sẹ̀ tí ó ń bọ̀ lọ. A ò ní fẹ́ni kankan ṣàwátì nínú wa. Ire o, ire ní gbangba.
Maranatha Tours Incorporated presents Holy Land Walk with Jesus in His Land. This January, we are providing you with a deeper understanding of scriptures through unforgettable experience of joy. We will be visiting Tel Aviv, the largest city in Israel, boat ride on the Sea of Galilee, Capernaum, Tabgha, the Mount of Beatitudes, Magdala, one of the oldest synagogues, home of Mary Magdalene, River Jordan, where we will have the opportunity of being baptized, Cana of Galilee, where Jesus performed his first miracle, Mount of Precipice, Mount Carmel, site of Elijah's confrontation with the prophets of Baal, cable car ride to Masada, the Dead Sea, which is 1,300 feet below sea level, the Dead Sea Scrolls site, Jericho, the world's oldest city, the Mount of Temptation, Gethsemane, Upper Room, Tomb of King David, Zion Gate, Rachel's Tomb, Church of the Nativity, the Manger, Dome of the Rock, The Al-Aqsa Mosque, Temple Mount, Pools of Bethesda, Pilate's Judgment Hall, the Way of the Cross, Mount Zion, the Garden Tomb, and lots more. We will also have an opportunity of a group photograph overlooking Jerusalem. Date September 17th to 24th, 2019. Amount $2,999 from New York. All taxes and tips included. Registration must be done before April 20th, 2019. Amount $500. And full payment must be made before July 20th, 2019. Group number for payment is 190901. For further information, please contact Pastor Sarah Johnson on 951 440 6682 or Pastor Janet Omoyeni on 615 500 8351. Email sarahjohnson@yahoo.com or yennyjane@yahoo.com. Join us on this.
Ó ní ẹ dẹ́kun ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n, kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò sí wa tẹ́lẹ̀.
Ẹ mà kú délé ìwòye, ẹ̀yin èèyàn wa gbogbo tẹ̀ tí ń wò wá.
Àríkọ́gbọ́n mà lètò yìí, àríkọ́gbọ́n gidi gan-an ni, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń kọ́ni lóye.
Ilé-iṣẹ́ Jokceebe FM Radio.
Ní gbogbo ọjọ́ Monday.
Ọjọ́ Ajé lágogo 3 ọ̀sán ti Houston, Texas.
Ẹ darapọ̀ mọ́ wa ní iléeṣẹ́ Jokceebe FM Radio. Má yí kúrò ńbẹ̀ o, ibẹ̀ ni kẹ́ máa gbé sí.
Níbikíbi tí ẹ bá wà, ẹ sáré tètè, ètò yìí ó ti délẹ̀, ó ti jìnnà gbọ́ngbọ́n sí nǹkan sí lọ́sọ̀ọ̀sẹ̀.
Fún ìpolówó ọjà tàbí láti ṣe onígbọ̀wọ́ ètò àríkọ́gbọ́n yìí, nọ́mbà wa ló ń lọ yìí, ẹ pè wá, ọ̀dọ̀ wa ló máa já sí.
Bẹ́ẹ̀ tí ń pè wá, bẹ́ẹ̀ la máa jẹ́ yín.
Àríkọ́gbọ́n lètò ní gbogbo ọjọ́ Ajé, ọjọ́ Monday.
Lágogo 3 ọ̀sán ti Houston.
Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá.
Obìnrin ni mí, mo gbé lọ́lá. Obìnrin ni mí, má rìn má ṣoge, má rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn, má tún ṣapá gẹ́gẹ́. Èmi lolùrànlọ́wọ́.